Rán mi létí àdìú papa nígà ní 7 days.
Ah, ẹ má
Tó o bá túbá, tó o bá sọ pé kí n má bínú, ah, ìwọ máa fi test èpè tó wà ní ẹnu mi.
Ó yà ní kó má bínú. That's good.
Bóyá jókòó, mo fẹ́ 2 weeks kó fi kú bẹ́ẹ̀ yẹn.
Irọ́, ẹ ní Ẹ má bínú, ẹ má bínú.
Ṣé kó má kú ni? Ó yá, dìde, dìde. Ah, bó ṣe rí bí red carpet ẹni ilẹ̀ lẹ́ni ẹ tẹ́lẹ̀ ni kò tiẹ̀ jìnnà sílẹ̀. Dìde jọ mí bínú. Padà sí ìwàásù tí mo wá ṣe ní àyín lónìí. Ká máa gbọ́rọ̀ sí àwọn aláṣẹ, àwọn authority wa lẹ́nu. Ó ní mo mú wá fún yín.
Torí pé yín náà gbọ́ràn sáwọn authority lọ fi hàn yín wà lẹ́fi wá bí.
Torí pé òdẹ̀ lè gbẹnu sọ̀rọ̀ láìsọ kankan. Ó yẹ o mọ̀ bẹ́ẹ̀ tí o mú ẹ dàbí o block yẹn. Ṣé ẹ rí ìmí inú yín? Wọ́n mo gbọ́rọ̀ owó orí lọ́jọ́ kan. Wọ́n ní wọ́n sanwó orí kan, sọ pé òun ò ní sanwó orí. Mo ní àbórí ẹ̀ burú ni. Owó orí gẹ́ wà nínú Bíbélì, sẹ́yìn ò ka ìwé Ọlọ́run ni?
Bẹ́ẹ̀ni.
Àbọ́lọ́run fẹ́ bá mi bàtẹ́lòmíì jẹ́ ni. Gbanu ẹ̀fọ́ ẹ sọ̀hún. Ẹ̀yin ò kàwé Ọlọ́run ni. Kí ni tẹ́ ń sọ fáwọn ọmọ yẹn?
Mo rí gbogbo pé dákẹ́, dákẹ́ ẹnu ẹ. Ẹ gbọ́rọ̀.
Ibo ń bẹ nínú ìwé Ọlọ́run?
Nínú Bíbélì.
Èwo níbo side bo sá?
Ṣé pé ṣé Bíbélì ní part two ni?
Ó yà mí lẹ́nu.
Ṣé ṣe fíìmù?
Àbí?
Inú Bíbélì náà kẹ́ ní Bíbélì.
Bẹ́ẹ̀ni.
Ẹ táwa ni ta ló sanwó orí?
Taorídì ni ẹlẹ́nu fífẹ̀ bí ẹsẹ̀ bootcut. Sẹ́mi ò ní débi tí mò ń lọ ni? Kí ló sọ tó ń náwó kí ni?
Mo fẹ́ béèrè pé ìlú bo ni ká máa san owó orí sí?
Ìlú ibo? Illuminati ni. Wèjì ìwèrè bíi window túbú. Ó ń bẹ nínú Bíbélì.
Bẹ́ẹ̀ni.
Ní ìgbà tí Jésù àti Pétérù, ibo náà lọ yẹn, wọ́n lọ sí Kápánámù.
Kápánámù nìyẹn.
Mo ṣe bọ́ọ̀ ní ìmọ̀ ni Kápánámù.
Ìwé Matthew nìyẹn.
Ìwé Matthew.
Matthew lè fẹ́ sọ yẹn.
Ṣé wọ́n lọ ní ìwé ní kí ló tó náwó?
Ìwé Matthew.
Ẹni pé Kápánámù rẹ̀ nígbà bí kò bá kàpánà.
Ṣé wọ́n ń bọ́ọ̀lù ń bẹ̀ ni?
Ó possible kò jẹ́ bẹ́ẹ̀, ó jẹ́ Copacabana.
Ó popular.
Ó popular Ìbàdàn bí ní side ọ̀dọ́ tí wọ́n.
Ẹ ṣé Ìbàdàn wà nínú Báíbù ni? Kí ló ń ṣe yín gan-an?
Ṣé àti ṣàlàyé fún wọn ní dájú?
Ah, kí ló mú yín gan-an?
Bàbá, bàbá, bàbá.
Ọ̀.
Má jẹ́ kéèdì díẹ̀ fáwọn ọmọ yẹn lẹ̀.
Ọ̀.
Hey! Hey! Ẹ bọ́ síbí.
Mo ń bọ̀ sà.
Ẹ bọ́ síbí bí màmá lọ o.
Bó ṣe ń gbé wá bí.
Ẹ tiẹ̀ kọ́kọ́ fún mi ní report yẹn ná.
Ààrẹ ní sùúrù, bá ti jọ sọ, àtijọ́ sọ.
Ẹ corporate.
Àtijọ́ sọ, ẹ má bínú, mo cooperate.
Tó o bá tún dárúkọ Copacabana mẹ́, mo ní Kápánámù. Wọ́n wá sọ pé kí anybody tó lè ṣe anything, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa
Sanwó orí. Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ṣe kí ni?
Wọ́n á sanwó orí. Tax.
Owó orí.
Yes.
Ọlọ́dẹ, ṣé bórí ẹ bá ṣe tóbi tó lówó ẹ ó ṣe tóbi tó. Irú délé ò tiẹ̀ mọ́ san bíi 10 million ni.
Bẹ́ẹ̀ni.
Torórí ẹ̀ fẹ́ kó fẹ́ ṣe díẹ̀.
Orílẹ̀ gidigbo.
Ẹ nígbà téèyàn bá fi fertilizer gbé watermelon. Ó ti yé yín.
Ìyá ẹ̀ ló forí jọ.
Ah!
Mi rí ìyá láti gbà yẹn, mi rí ìyá ẹ̀ mọ́.
Àbí àmọ́ bá lò
Mi pé ẹ̀yin ni mo fi gbogbo nǹkan jọ.
Ẹgbẹ́ wo tèmi, ẹ wo tiẹ̀. Ẹjọ́ gbé tiẹ̀ wá, ẹjọ́ ta.
Orí yóò gbà ṣe é jì ní orí eléyìí. Àgbórí ẹ lọ́jàre. Ó mú mi rántí àpáta ayérayé.
Ilẹ̀ mìíràn yọ.
Orí nìyẹn bíi logo síbẹ̀sì. Padà síbi tí mò ń lọ. Wọ́n Pétérù wá sọ pé kò sí kankan nílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni sà.
Jésù fúnra lára rẹ̀ níwá, ó wá sọ fún Pétérù pé kí ó mú àwọn tí wọ́n fi ń pa ẹja kó lọ sí odò.
Yes.
Kó lọ ṣe kíni?
Kó lọ mú ẹ. Bẹ́ẹ̀ni sà.
Kó lọ ṣe what?
Kó lọ mú ẹja.
Kó catfish.
Ẹja àkọ́kọ́ tí Pétérù bá mú, ó máa rí owó ní ẹnu rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ owó náà?
Owó ṣẹ̀hùn sílè. Sílè. Bẹ́ẹ̀ni. Síkélì kan.
Kí ló ṣẹlẹ̀? Ọwọ́ ń ro wọn ni. Kí ló ṣẹlẹ̀?
Ẹjọ́ ń ṣàlàyé dáadáa.
Mi ì tí ì sọ tán o.
Ibi tẹ́ ti bẹ̀rẹ̀ àti ibi tẹ́ máa parí ẹ̀ sí. Ó ti yé wa.
Ẹ ṣe dáadáa lórí àwọn ọmọ yìí.
Ẹ ṣe.
Wọ́n ti mọ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ ṣe, ẹ ṣe. Ìwọ jẹ́ ń dáhùn béèrè.
Yes, àmọ́ gbọ́dọ̀ lọ́lọ́ ayé yín sà. Sà, mo fẹ́ béèrè pé owó tí wọ́n mú lẹ́nu ẹja yẹn.
Bẹ́ẹ̀ni.
Currency wo lowó yẹn?
Táyé currency ni.
Ẹ sà, ṣé àpèsè kan náà?
Àpélù ni. Mo rò bó o ti ya wèrè. Mo ṣe bẹ́ẹ̀ kọ́ àwọn ọmọ yìí ni o. Currency o ò gbọ́n gbà tí mo sọ pé sílẹ̀. O ò gbọ́ àbí súlẹ̀ lélẹ́yìí ni.
Ó yà mí lẹ́nu.
O ò gbọ́ sílẹ̀ ni. Mo sọ fẹ́ pé sílẹ̀.
Ẹ sà.
Ìyẹn náà ti pariwo àpèsí. Wọ́n ní ara àpèlú.
Ó yá, lọ sọ tiẹ̀.
Ẹ ṣe gan sà.
Bọ̀ mo kàn fi pé kò sí bó ṣe lè rí náà, a máa béèrè ìbéèrè nǹkan tí ò bá yé wa. Wọ́n ní owó orí tó ń gbà yẹn, ṣe báwọn ọba ló ń gbà fún. So wọ́n á fẹ́ béèrè irú ọba wo ni? Ṣé ọba Ẹlẹ́gùṣí ni, àbí Ọ̀ọ̀ni of Ifẹ̀ ni, àbí Aláàfin ni, àbí Olúbàdàn tí Ìbàdàn tí wàá ń bí ni?
Kíní ni wọ́n ń gbà fún ọba àràká.
Ọba àràkà kò gbọ́ nǹkan kan, àrẹ́kà nìyẹn.
Jọkọ́rí burúkú ìgbà ìbẹ̀lẹ̀ tí láwọn ọmọ ìwéré lẹ́yìn, àwọn ọmọ tó fi polówó family planning. Tí o bá ṣe bẹ́ẹ̀ ni, kí ló ní irú ọba wo? Kí ni mo ṣe mo sọ̀rọ̀ débi ọba ni?
Ẹ tiẹ̀ máa ronú jinlẹ̀ gbọ́, wọ́n sọ̀rọ̀ Bíbélì tó ti kọ tipẹ́tipẹ́, òun sọ̀rọ̀ Olúbàdàn.
Òun sọ fún ọba Àràká.
Olúbàdàn.
Tilẹ̀ Ìbàdàn. Ẹ gbádùn ni. Aláyọ̀ ni. Are you stupid? Ìwọ kọ́ àwọn ni.
Ah, kí ló dé?
Ariwo yẹn pọ̀.
Ẹ má kọjú ìjà sí mi náà. Kí ló dé?
Ẹ̀yin náà máa ẹ cooperate.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, adìyẹ kì í jẹ́ fún ara wọn.
Ah, ọ̀gbẹ́ni, tí fún ẹ bá dùn, wọ́n máa fi ṣe tinú ẹran iṣẹ́ ewu.
Adìyẹ wa jẹ wọn á jẹ wọn á jẹ wá jẹ fún ara
Ìwà ló kàn máa ṣe náà. Kí ló kàn tèmi àti ẹ papọ̀?
Ẹ máa jẹ fún yín ni.
Máa poison funfun ẹ. In poison funfun ẹ.
Ẹ jẹ́
Àjẹmọ́ rẹ nìyẹn.
Màá jẹ fún yín, ẹ̀yin gan wà láàyè.
Ee ee, ibo lẹ ti rí lẹ́yìn tiẹ̀? Ó yá, sọ tiẹ̀.
Praise God.
Hallelujah.
Ìwọ kọ́ ló máa sọ yẹn, èmi ni pastor. Praise God.
Hallelujah.
Thank you.
Okay, ìbéèrè mi very short, so bí méjì ni. Now mo fẹ́ béèrè Yes, very short, two questions.
Hold on, very short, bíi méjì ni. Okay.
Yes, the first one is that mo fẹ́ béèrè pé ṣé àwọn government officials ló ń ṣiṣẹ́ fún ni, pé local government wo ló ń gbowó tax àbí IRS? Ìyẹn number one. Then tí wàá ṣe pé government worker ni wọ́n, á jẹ́ pé àwọn ọmọ ọ̀tá ni. Ṣé àwọn ọmọ ọ̀tá Mọ̀lété ni, àbí Bẹ̀rẹ̀, àbí Àbí Bọ́ǹfọ̀tò ló ń gbowó orí?
Àbí Bọ́ǹfọ̀tò? Mo tún wá fẹ́ buttress point ẹ̀ pé àwọn tó ń gbowó yẹn, ṣé àwọn NURTW ni?
Àwọn mọ́tò nìyẹn, onímọ́tò nìyẹn, ìbò onímọ́tò nìyẹn.
Okay, kì í ṣe àwọn onímọ́tò.
Owó orí IRS tax.
Ok, bóyá àwọn
àbí local government.
Ẹ ya wèrè lẹ́fí rí mi sí question. Ṣé bẹ́ẹ̀ ló ní sí? Ẹ ó dé eléyìí náà fi tọ́, eléyìí náà tún fi tọ́ nbẹ̀.
Mo fẹ́ béèrè pé odò wo, sódò Àṣejìrẹ́ ni ó ti lọ mú ẹja yẹn?
Òdodo ni. Ìwọ tí ẹ ní làákàyè tí ẹ ó dẹ̀ dùn mí fún ẹ. Ó kàn gbúròrùn gbọ̀n yẹn ni. Wọ́n mú wèrè ṣe ń dẹ́bì ìdodo lóyún. Àwọn tó èmi ò mọ àwọn tó ń gbowó lọ́wọ́ tiẹ̀ o. Kí ló kẹ tèmi? Tí wọ́n bá kọ́ débẹ̀, ṣé mi ò ní kà débẹ̀ ní tó fi ní ṣe fẹ́ ṣètè?
Àbí.
Are you mad?
Mo ní ìbéèrè.
Lọ bí àwọn dádì ẹ, mi ò ní dáwọ̀ lóhùn. Ìwọ kọ́kọ́ béèrè tiẹ̀.
Thank you. Yes. You know, before I go talk anything, I wan address something.
Thank you. Báyẹn jókòó, ìwọ lè
I wan address something. I know say I don talk finish o.
Orí rẹ̀ burú ni. Address something with you.
Wetin dey we even dey do?
Àwọn ọmọ yìí ẹ máa.
Jọ
Bàbá ẹ jẹ́ súnmọ́ mọ́.
Ibo sọ wà ókè.
Àti kọ́ pé, àti kọ́ pé.
Leave am.
Kí la kọ yẹn? Kí la kọ yẹn? Kí la kọ yẹn?
Leave report. Leave report. This one just dey swear for us.
Àti kọ́ pé àyà yóò pa wà lójú.
Sit down. Sit down. Sit down. Sit down. Sit down.
Ah, tó o bá fọwọ́ kàn mí, ah, máa kú sí Ọlọ́run o.
So gbádùn báyìí. So wà ókè. Sórí ẹ má wọ̀nà náà. Ṣé you dey okay? Go sit down.
You just dey swear for us since.
Go sit down. Bro, come sit down. Rubbish.
Nonsense. See, no worry. The day wey you go invite anybody come, that eh?
Oya, bọ́ síbi. Ọmọ èṣù.
Kò ṣe Bible study mọ́.
Díẹ̀ díẹ̀ ni o.
Ọmọ èṣù. Go and sit down there.
Ẹ jẹ́ kọ́mọ yẹn jókòó, ẹ bá mi dúró sẹ́gbẹ̀ẹ́. Ẹ bá mi dúró, kẹ́nìkan bá mi di ọwọ́ ẹ̀ mú bẹ́ẹ̀.
Rubbish.
For us since.
Who dey swear for you?
You know how you dey come punish me, you dey talk am.
Ẹ̀yin amúnibú ni ọmọ yìí. Mò ń kọ́ yín, mò ń kọ́ yín, mò ń kọ́ yín, síbẹ̀síbẹ̀ náà ẹ máa máa ṣí anyhow. Ẹ̀yin amúnibú ni.
Ẹ̀yin náà.
What's all this?
Ọmọ yìí go respect yín, ẹgbẹ́ yín ló ti nà mí.
Don't respect me.
Kò yẹ kó ní máa nà mí.
Bẹ́ẹ̀ mo lè padà ní ìsìtẹ́ rí pé mo lè tí mo sọ pé Ṣé you dey hear am?
Ẹ láti jó mọ́ lọ ìbámọ́jọ pa.
You dey hear am? You dey hear am?
Mo fà ọ́ lọ́lọ́run lọ́wọ́.
Yes.
Ìtẹ́ mi máa ṣe fún ẹ̀kọ́ ni òsì lọ́wọ́ tèmi o. Mo kàn fà ọ́ lọ́lọ́run lọ́wọ́ ni.
Ó bẹ́ tàjà rè tó bá ti kọjá ẹ̀yìn ẹ̀wọ̀n àǹfààní Ọlọ́run lọ́wọ́ náà ni.
Ìwọ sọ tiẹ̀.
Ohun yín ti ń wálẹ̀.
Ọlọ́run ayé yín sà, ojú ò ní tì yín.
Màá lò lọ.
Ẹ ó ti tì wọn náà, orí bá ṣe ń làágùn, orí bá ṣe ń làágùn.
Ojú wo ló ń tì wọ́n àbí kan ń dààmú ẹ̀yìn ọmọ yìí ni?
Ẹ ní sunkún òjijì. Ó ti kí already. Gbogbo nǹkan tẹ fi sílé lẹ máa bá ń lé o. Ó lè bá lè yí. Ok, ìbéèrè tí mo fẹ́ béèrè ó ní wípé àyájọ́ wo ni Pétérù pa fún ẹja tí ó pọ̀ owó yẹn? Ẹ mọ̀, ó máa sọ pé ó máa pọ̀ owó ẹ bá ti wí fún kinní kan ló máa ṣẹlẹ̀. So ọ̀fọ̀ wo ni ó pa Àti gbogbo àwọn nǹkan tó pa fún ẹja yẹn, tẹ́ja yẹn fi wá pọ̀ owó yẹn. Ìgbà tó wá pọ̀ owó yẹn tán, mo fẹ́ béèrè pé ṣé ó ṣẹ́kù change sínú àpò àbí gbogbo ẹ̀ ní ó kó fún àwọn aláṣẹ yẹn? Ẹ get.
Rárá, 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 ẹ jẹ́ kí n dá lóhùn. Kò ó ti yé mi.
Kò yé yín.
Mo ló yé mi. Kò fẹ́ kò.
Kò fẹ́.
Ọmọ yìí intimidate mi o. Ìgbà tẹ́lẹ̀ ní àyájọ́ wo ló pa ATM lẹ́jọ́, ó tẹ pin ni. Àbọ̀ mọ̀ pé POS ni, ó kàn ti káàdì bọ̀ lẹ́nu, ó gba owó ni. Ẹ jọ, ṣé tó bá wà mẹ́, ṣé mi ò
ní kà jáde ni? You people are asking questions that are not in the Bible.
Sọ ní pé ó yẹ kẹ́ ẹ mọ̀, ṣé ẹja aláran ni àbí koté? Tó bá jẹ́ shark fish, ó yẹ kó ṣọ́ọ̀kì Peter. Àbí ó ní máa mówó lẹ́nu ẹja. Ó yẹ ká wọ́n ló fẹ́ béèrè pé ṣé aláran ni àbí koté? Àwọn ẹja mi wo ló tún wà?
Lion fish
Tó bá jẹ́ shark fish àbí shark
Àbí catfish.
Ẹgbọ́n rẹ̀, ẹja wo ni?
Ẹja wo ni?
Ó lè jẹ́ panla.
Catfish barbecue ni. Kódà wọ́n ti yan, wọ́n yan, wọ́n yẹ mọ́ ẹlẹ́nu ni. Ẹ̀yin aláìní làákà yìí.
Sàìmí tẹ fẹ́ béèrè.
Ó mọ̀ bó ti ya wèrè. Ẹ̀sùn mọ́ ẹsẹ̀, ẹ̀sùn mọ́ ọmọ.
Kò lè wá bí.
Kò lè wá bí kẹ́ ojú ló
Kò lè wá bí, kò lè wá bí. Ọmọ Ibo ìjọ.
Tí ẹnìkan ni o, wàhálà ẹ̀ tí ìbá ṣe ti ẹnìkan.
Ọmọ Ibo ìjọ wa ni.
Ọmọ Ibo ìpínlẹ̀ yìí.
O ní question.
Ẹ jọ̀ọ́, mo ní question.
Kí ni question fò tó ní?
Ẹ jọ̀ọ́, á bá mi dára fún yín.
Kò ní bá mi dára fún ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ dára fún mi.
Ẹ jọ̀ọ́ dára fún
Nǹkan tẹ́mi fẹ́ béèrè ni wípé ọ̀rọ̀ Peter tẹ́ ẹ sọ yẹn.
Ẹ.
Ṣé Jésù fún ní píìnì ni tó fi gba owó lẹ́nu ẹja? Kó má lọ jẹ́ pé Jésù ń hide píìnì fún wa. Nǹkan tí mo fẹ́ béèrè nìyẹn. Àti wípé owó orí tán ń gbà yẹn, ṣé wọ́n lè gbórí owó ẹsẹ̀ àbí owó ọwọ́? Kí ló dé tó jẹ́ pé owó orí ni? Orí nìkan ni.
Ìyẹn ni pé ẹni tó bá lórí ó yẹ kó sanwó orí, ẹni tó bá lẹ́sẹ̀ kó sanwó ẹsẹ̀.
Á dára fún yín.
Tó ń pẹ́ tó bá lọ́pọlọ bá ń sanwó ọpọlọ, ò lè san toró ní làákàyè. Etí ẹ̀ tó dàbí ìgbà téèyàn bá ti ké bọ́nú náà téèyàn yọ yẹn. Ibo náà ti rẹ́ lẹ́yìn. Ṣé ẹ̀ jẹ́ni tó wá bá yín mọ̀ ni?
Ẹ eré.
Wọ́n sọ fún yín pé ọ̀rọ̀ orí rẹ̀ orí ń gbèsè ọ̀rọ̀ àtàwọn sọ̀rọ̀. Àgùntàn sẹ́wìn láyọ̀ ọmọ rẹ̀ kọ́ dáná rú. Agbára Ọlọ́run o! Agbára Ọlọ́run o! Agbára Ọlọ́run o! Ẹ bá mi gbé agbára òyìnbó, kí ló tó jìnnà sí mi báyìí? Agbára Ọlọ́run ìwọ́dà. Mo pè ẹ́, mo pè ẹ́ lórí àwọn àyànfẹ́ yìí. Ọlọ́run a! Ọlọ́run jọ̀ọ́.
Wow.
Ẹni bí bàbá yìí ṣe pariwo wow bí ambulance, wow, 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 wow. Àṣẹ jù báyìí lọ. Bí wọ́n ṣe lágídí tó, ó padà dẹ́n tó wá ń pọtọ́ sínú sẹ́lótéèpù ni.
Ó ti dójú ẹsẹ̀.
Ó wá laminate ètè, ètè ẹ̀ wá tóbi lábẹ́ ọ̀rá. God punish you. Kí ló fẹ́ ṣe? Bí mo ṣe sọ God punish you lẹ́ẹ̀kan, ṣé mo fẹ́ wá bá mi dání? Agbára Ọlọ́run ni. Agbára Ọlọ́run ò mọ ọmọ Yíbò. Tí egun ẹ bá le, kò lè le sọ́lọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ẹ fẹ́ gbọ́ yẹn, ẹ wà fagídí gbọ́ lẹ́nu. Àní Jésù ó sọ fún Pétérù pé kó mú síkélì kan tó wà ní ẹnu ẹja kó lọ fi san owó orí. Ká dúpẹ́ wípé Jésù ò rán ẹ̀yin wọ̀nyí.
Ẹ bíbí.
Tó bá jẹ́ ẹ̀yin wọ̀nyí ni Jésù rán láti lọ mú síkélì ẹnu ẹja, ẹ ó fi sápò ní. Ẹ̀yin ò lè yí.
Ó ṣe kí ni jàre? Ó pàkàṣọ.